Ẹgbẹ́.
Màámi.
Náà.
Tí ẹ rí gbogbo àwọn aráalé, inú wọn ń dùn pẹ̀lú ohun tí wọ́n ń gbọ́ pẹ̀lú yín, so wọ́n wá fẹ́ kí ẹ bá wọn ṣàlàyé ní tókítókí pé wọ́n ń béèrè pé ọmọ ìlú wo, kí lorúkọ yín àti pé ọmọ ìlú wo gangan ni yín.
Èmi ọgọ́ fúnra mi tí mo ń sọ̀rọ̀, ọmọ Ìlọrin ni mí. Lẹ bá gbọ́ Yorùbá, ẹ mọ̀ pé Yorùbá rẹ ní sọ lẹ́nu. Tètè àtọ̀tọ̀ àtòsí Ìlọrin náà ti wá.
Ìyá wa, ara wa ń lọrin, ọmọ wa ń lọrin, ọmọ Ìlọrin pọ́nbélé ni.
Ọmọ wà láì, ọmọ Ìlọrin pẹ́ńbélé ni mí.
Kábíyèsí Olódùmarè.
Tètè, mo sì ń kí wákàtí. Tètè Ẹ mo ń kí wákàtí, ṣùgbọ́n ibi tó kù sí ọ̀dọ́ tó kù sí.
Ìkan òdì kan lọ́wọ́.
Tó túmọ̀ sí pé àyè ẹ̀sìn ọ̀tọ̀, àyè àṣà àti ìṣe ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, kó tó lè pé wọ́n á darapọ̀ mọ́ wá níbò ní ṣé ẹgbẹ́ ṣé kò ní dí ìrun kíkí ní Ọwọ́ wọ́n ní wàhálà kò ní di lọ́wọ́.
ọwọ́.
Mo ṣàkíjímọ̀ lónìí. Ṣe ti yé yín? Mo darapọ̀ mọ́ ní darọ́sù tó sì kẹfà. Alhamdulillahi rabbil alamin. Àní dúpẹ́ ìbànújẹ́.
Àmín.
A máa dúpẹ́ ìdùnnú náà ni.
Àṣẹ, àṣẹ.
Lẹ́nu ìgbà tí mo darapọ̀ mẹ́gbẹ́ tó, alhamdulillahi.
Ẹ rí ìyàtọ̀.
Mo rí yàtọ̀ rere pé ó tún ju oṣù 6 lọ.
Allahu Akbar. Ọpẹ́ ní fílédùmarè.
Èmi tí a ṣe lónìí mi ì bá wọn ṣe bí ayé ọkọ tí ọkọ ṣe.
Kábíyèsí Olódùmarè.
Ṣe ti yé yín?
Bọ̀ látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí bọ ẹgbẹ́.
Tí mo ti ń wọ ẹgbẹ́ ní ọjọ́ ọ̀sẹ̀, mo máa sábà jọ máa bí tí mo ti wá jìnnà sí bíbà. Jọ́mọ̀ jọ́mọ̀ ni mo ń wá.
Ẹ̀ṣẹ́.
Tètè alhamdulillahi rabbil alamin. Lọ́rọ̀ bá sọ ká púpọ̀ pọ̀ náà sọ òrè kálukú ní ìbàjẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Bá ṣe tẹgbẹ́ tán, mọ̀rọ̀ tí mo kàn gba ọmọ ìyá mi ni pé Ọlọ́run ní da kálukú wa láàmú.
Kí wàá ní ìmọ̀ràn
Àṣẹ, àṣẹ.
Tó bá yẹ kéèyàn ṣe kẹ́ẹ̀tì náà lọ kẹ́ẹ̀tì ṣe báyìí bí táyé kọ́ná bí Nígbà tí àwọn àna òun wa àrùn bíi tí wọ́n
Kẹ́hìndé.
wà.
Ẹgbẹ́ òní kéèyàn mọ́ kírun o, èmi kí wákàtí mo ti ń ṣe ẹgbẹ́ ọlọ́ọ̀kan náà gbogbo wa ń pè bí kálukú ṣe ń pè ní ọ̀rẹ́ tí ò bá ṣe abúkèrè aburú kò wá sí tọ́lọ̀ ọba mi sí ń bẹ́ ń yà yìí kò sí padà ìwà títí láéláé.
Ó yàtọ̀tọ̀, èdè ni.
Ẹgbẹ́ dùn ọlábẹ́ bá tọ́jú ẹgbẹ́ kò ní ráhùn.
Ó ó.
Bí ẹ bá tọ́jú ẹgbẹ́ ìbè nípa.
Ó ó.
Bí ẹ bá tọ́jú ẹgbẹ́ yóò máa rí oore àlékún oore ni. Àlẹ́bìdà pípa tí mò ń tọ́jú ẹgbẹ́
Alhamdulillah.
Olùdó mọ̀ wọlé ni ẹ̀ ní dídàmú. Kí ló tún kú? Àyàrá fẹ́ dùn.
Ẹ bá a ṣàdúrà fún gbogbo àgbáláyé.
Gbogbo àgbáyé tí ń wò mí káàrin ra ojú tá a fún wa kò ní fọ́.
Àṣẹ, àṣẹ.
Nínú oṣù tá a wà yìí, oore tí bẹ́ẹ̀ ìlú tí bẹ́ẹ̀ àpá tí bẹ́ẹ̀ yóò tẹ̀ kálukú wa lọ́wọ́. Ọdún wa ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́ ọdún, àní fẹkún sọdún. Ibi tó kù sí tá a mọ̀ pé a ní ìdí ìrànlọ́wọ́ jáde. Ibi tó kù sí tá a mọ̀ tá a ṣàdúrà níta burúkú ní kálukú wa. Ọ̀là láúlá.
Ilà abilà ilà abilà.
Ẹ má bínú pé mo pe láúlá.
Ó ti mẹ́yìn ará lọ yín lẹ́nu.
Ó ti bọ́ ara yẹn.
Ok, ẹ̀yin ará lẹ́yìn àbí?
Ọmọ Ìlọrin ni.
Ọmọ Ìlọrin, ọmọ
Níbo ló kó yín?
Ẹ́.
Níbo ló kó yín?
Òjòkú lóko mi.
Àwa mọ́léwọ́ ọmọládé. Ẹ ṣé gan.
Amọ̀rin ibà ní dààmú.
Bó ṣe ń wá náà tó ṣe wá ṣe báyìí, ilé ìyá máa jáde báyìí, ó ṣe pé ọ̀nà gbàgbé gbàgbé báyìí tó báyìí báyìí ló ti ń yọ̀ ọ̀gbọ́n owó. Èṣù máa bá bẹ́ẹ̀ dé báyìí o, èṣù lé ní ẹyọ lóṣù báyìí, gbogbo èèyàn bá máa jìnnà àti jẹ́ ìbáyìí èṣù kò mú sọ́dọ̀ ó wà lànà àbáyọ báyìí.